Àwọn kan pè mí, wọ́n ní wọ́n fẹ́ ṣe sọjí, wọ́n á ní àwọn fẹ́ fún mi ní ọjọ́ 3 kí n fi kéwì. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́ wí ni wọ́n lé mi, wọ́n ní gbọ́dọ̀ wà mọ́.
Kí ló dé?
Pé àlọ́ o àlọ́, mo mọ bàbá tó bí mi lọ́mọ, ẹ̀yin náà mọ bàbá tó bí yín tó wẹ̀ dàgbà, ta ni bàbá wèrè? Ìbéèrè àkọ́kọ́ nù. Àwọn olórí wa wá ti ṣe tẹ́ ọwọ́ ayẹ ká já wọn nípa ti orin. Ọ̀rọ̀ kàǹkẹ́ tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ń bẹ lẹ́nu ọmọ Akíndélé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti tí ajá bá yó tán àti àṣeyún bá yó tán, àṣeyún a máa tẹgbá yẹn fọ́. Tí àgùntàn bá jẹ̀yẹ̀ tán, àgùntàn máa dágbẹ́gẹ́ nù. Bàbá wa Ọbásanjọ́, ẹ̀ lóòótọ́ kankan, lásán lásán, irọ́ ló ń bẹnu agbárí yín, irọ́ ńlá ni. Ẹ̀ sì bẹ̀rù Olódùmarè tó dá sílẹ̀ yẹ wá fara ní gbogbo mẹ̀kúnnù. Bí mo ṣe pàdé ààrẹ wa ìgbà kan, Ọ̀gágun Muhammadu Buhari, sọ pé Jọkẹ́ àti Fúnmi wọ́n jọ ń ṣe ọ̀rẹ́. Ọmọléèwé ni wọ́n ti parí o. Ó wá bí lọ́wọ́ ẹ fún mi pé ọ̀rẹ́ rẹ ọkùnrin tí wọ́n pè boyfriend tó jẹ́ pé òun fẹ́ ń gbà yẹn, ṣé ẹ ti jà ní? Kí ló dé tí òun ò rí lọ́dọ̀ ẹ̀ máa wá ni? À wò sórí ti ọ̀rọ̀ Jídé tó ń sọ yẹn, ọ̀pá tá fi péjì lọ́rọ̀ rẹ̀. Kí ni ìtumọ̀ ọ̀pá tá fi pa ejò tó fi wé? Àwọn olórin tí mo bá ṣe, tí mo ti sọ pé àjọ ṣiṣẹ́ lórí stage nìkan bẹ́ẹ̀ tí lè gbàgbé, tọ́jú èèyàn tí ń gangan ọmọ oko ọ̀tẹ̀ mẹ́rin.
Ṣẹ̀fíù Àlàó.
Kí n Sunny Adé, bàbá yẹn bàbá dáadáa ni. Kí n Wàsíù Òbésèrè, tòbésèrè tiẹ̀ pọ̀ débi pé nǹkan tó máa ń sọ pé lísàdì Ìpájà yẹn tó bá fẹ́ ṣe nǹkan kan, àwọn Òbésèrè fans club á ní ẹ̀pẹ́ Démọ́lá Ọlọ́ta. A ti fọkàn pé Buhari ní ó wọlé nígbà tí Ọbásanjọ́ wọlé ẹlẹ́ẹ̀kejì. Mo ṣe kò wọlé, mo sì gba salary, mo kà gba studio lọ ni mo compose. Mo bá ṣe record kan, Ìjọba 419. Ìjọba 419, mo fi sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ nígbà yẹn.
Ṣe rántí díẹ̀ nù nǹkan tẹ́ sọ?
Àá rántí.
Ó yá. Ẹ tún kàbọ̀ sí ojú ìwòran wa. Àlejò ńlá kan ni a tún ní, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́, asọ̀rọ̀gbayì, apèdè àrà. Ẹ̀ ń kéwì kẹ.
Akéwì gan ni mí, bí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Olódùmarè, mo dúpẹ́, atóbijì nínú ọlá ńlá, funfun níní ní tó ń gbénú ọlá funfun níní ní bàbá mi lára bára bàbá rà. Olúwa, Olúwa, àwàwá tí wòwó, ọba tí ń gbórí ìtẹ̀sógo, ọba tí pé bíbí ó máa bẹ àìrí bẹ́ẹ̀ mọ́, ọwọ́ rẹ̀ ló wà. Àwa dúpẹ́, àyìn ọ́ lórí kàsínà àti ṣúgà, agbé ọ̀gá ọ̀gá ògo, olórúkọ tó farasin, bàbá mi làgbàlagbà tó bẹ láàrin àgbàlá ńlá, ọba alágbàlá ìgbàlà.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ewì yẹn?
Mo nífẹ̀ẹ́ sí ewì dáadáa. Mo máa ń gbọ́ record àwọn bàbá wa olóògbé Ọláréwájú Adépọ̀jù, kọ́lọ́n ọ̀dàlẹ̀ rí fún bàbá yìí. Nígbà mo wà ní ọ̀dọ̀ brọ́dà mi ní 1977, gbogbo record wọn ewì yẹn mo máa ń play tí wọ́n bá ti sí nílé. Aláwo dúdú nígbà yẹn, mo máa ń play record yẹn, mo sì nífẹ̀ẹ́ sí. Ó wá di pé mo wá dàgbà, mi tí kọjá 17 years nígbà yẹn, that was 1979. Ìgbà yẹn wọ́n fẹ́ dìbò Sàgárí Àtàwólọ́wọ̀.
1979.
Bẹ́ẹ̀ ni.
Ìlú wo lẹ wà ńgbà yẹn?
Ìbàdàn. Ọmọ Ìlọ́ra ni mí nípìnlẹ̀ Ọ̀yọ́. 1979 máa lọ compose ewì kan. Mo ní àwọn bàbá ìgbà náà wọ́n fẹ́ dìbò Sàgárí Àtàwólọ́wọ̀. Àwọn bàbá wa gbọ́n wọn fún àwọn tó bá jọ ń wéhun, wọn a sì máa fìjìnlẹ̀ túmọ̀ ọ̀rọ̀. Èyàn tí Ṣàngó bá pààrọ̀ rẹ̀ rí láíláí kò ní bá wọn gbé olúkòso ọkọ ya. Ẹni tí ejò àti àkekèé bá fi orísun kan rẹ̀ lọ́sẹ̀rí kò ní fọwọ́ bọ sàláàjì. Ọ̀rọ̀ òṣèlú tó ń kànlẹ̀kùn ló mímú ẹ̀rọ òròjì ló yẹ ká kọ́gbọ́n. Tá a bá kọ́gbọ́n á ṣe wá ní rere. Mọ̀sákèwì yẹn lọ. Má lọ bá bàbá kan, bàbá wa Yẹmí Ògúnyẹmí, ọmọ sẹ́ńbálà ní ẹ̀ ti Ìbàdàn. Mo wá jọ́njọ́ náà, mo wá lọ bá a lọ́wọ́ ní ah, mo ní ewì yìí wá ní ọmọ kékeré ọ̀dẹ. Mo wá sọ pé ẹ má fi èrùgbà bùkún, ẹ má dáná, ẹ má pé ńgbà yẹn wọ́n má dáná sílé onílé ni. Àwọn òbí sẹ̀sán òṣèlú dú ọ̀dà ni wọ́n ṣe nìbàdàn, òṣèlú dú ọ̀dà ẹ̀ àwọn àgbègbè ẹ̀. Ẹni tó bá ń bọ̀ àbàdàn, ọ̀rọ̀ tí mò ń sọ gbogbo àgbáyé ló ń wò.
Ní 1979.
1979, débi pé ẹ̀gbọ́n ń ṣe NPN, àbúrò ń ṣe UPN. Wọ́n pa ọmọ ìkan, òun náà wá bẹ̀rẹ̀ sí ilé ọmọ àbúrò ẹ̀, débi pé wọ́n fẹ́ pa ikọ̀ àwọn pa ọmọ tó náà, ìyá kan bàbá kan ló sì bí wọn. Ìgbà tó wá yá, bàbá yẹn wá ní òun sì gbé, ó wá ní kí n tún edit ẹ̀. Mo kọ́, mo mọ Yorùbá kọ́ dáadáa torí mo nífẹ̀ẹ́ sí Yorùbá. Àti primary school mo ti máa ń lọ ṣe àwọn àkọ́sórí tá a máa lọ ṣe káàkiri, wọ́n máa ń mú mi. Wọ́n ń pẹ́ nìkan ní Mr. Àjàgbé, ọmọ Ìsokòdẹ́gbẹ́ Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ó kọlà bí mi, ó wá láti wò ó, òun ló gbé ó sì kéwì lọ́jọ́ iwájú mi tí ẹ̀ fọkàn sí. Ìgbà mo wá lọ sí ọ̀dọ̀ Yẹmí Ògúnyẹmí, bàbá yẹn ń ṣe ń báláyà lẹ́ǹtì ẹ̀ làmọ́ wò lórí tẹlifíṣàn. Ìgbà tí mo wá débẹ̀, ó wá mú ẹ, ó wá ní ọ̀dà, ó wá gbé aṣọ kọ̀sítúmù wọn gbé wọ̀ mí, ó gé fìlà fún mi.
Mo bá record mi, mo kéwì yẹn sí ìṣẹ́jú 5. Èmi ò mà tó ráàgọ́ ní tẹlifíṣàn lé. Mo bá gba ilé lọ lásìkò tí wọ́n bá fẹ́ dìbò, wọ́n máa ń gbọ́dúdé. Mo kàn gbà lọ́ra lọ ni. Ọkàn ìjọ kan máa bá daddy mi tó kó bọ̀. Before that day, bàbá yẹn fún mi ní ₦50 tí n lè gbàgbé. Mo ra kẹ̀kẹ́ tuntun ₦50, ₦30 yòókù mo fi ra àwọn trouser materials báyìí, mo fi rán sọ, torí ìgbà mo dín máa lọ sí iléèwé, daddy mi ní àwọn ò rán mi léèwé mọ́, kí n lọ kọsẹ̀ búrẹ́dì sani, à ń fẹ́ tètè jẹun ọmọ. Ìgbà tí máa débẹ̀, wá fún mi ní ₦80, mo ra kẹ̀kẹ́ ₦50 tuntun ní kẹ̀kẹ́ ibi sport, mo sì mú ₦30 yòókù mi rà sọ. Àwa ń bọ̀ látòkó, ẹnì lágboolé wa ń lọ rà, ẹnìkan náà ló ní tẹlifíṣàn lágboolé tiwa.
Lágbolé yín.
Àwọn ọdẹ́lẹ̀, gbogbo àwọn olóyè wọn ní tẹlifíṣàn. So baálé wọn jẹ wọn tí ìbẹ̀rẹ̀ sí jẹ ọba gbà yẹn. Bí wọ́n á ṣe ń bọ̀, àwọn ìwà bẹ̀rẹ̀ sí wo ọmọ yẹn náà ni, ọmọ náà ni. Èmi ò kú dàkàmọ̀ torí mi gan owó tẹlifíṣàn. Ní wọ́n bá ní kí daddy mi wá, wọ́n bá ní wọ́n pè mí wá. Àṣé ẹ̀mí ẹ̀rin ní wọ́n máa ń sọ rẹ̀ ńgbà yẹn, sọ aago 4 dẹ́tì máa ń bẹ̀rẹ̀ kọ̀dá bíi ti ṣe yìí. Aago 4 wọ́n bẹ̀rẹ̀, wọ́n parí ní aago 12 sí aago 1 òru. Ní wọ́n bá sọ pé wọ́n ló kéwì ní orí tẹlifíṣàn, mo bá níbẹ̀ ni wọ́n ní gbogbo ẹ̀ ló ń wọ ẹ̀. Wọ́n wá bá wọn pé ọmọ Láníyì Ọlọ́ta, ó kéwì, ọmọ kékeré ó kéwì. Tí wọ́n bá inú ewì yẹn 5 minutes ni, ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n wá edit ẹ̀ débi pé wọ́n wá sọ pé ọmọ kékeré ló ń kìlọ̀ fún yín ẹ̀yin olóṣèlú. Lórí mo sọ pé mo láyà, mo lè pa á. Tí wọ́n bá níta ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo lè sọná sílé wọn. Ẹni tó bá lẹ́gbẹ́ òṣèlú wò ní wọlé ẹlù lálùdẹ̀. Àsìkò gbà yóò tó jọ tà kọ́kọ́, gbogbo ara ti kọ́gbọ́n nígbà kan, ayé ìjọ ti ń sára wọn pa. Ẹni tó bá Musa ṣe kéwì yẹn lọ, ọmọ kékeré ló ń bá yín sọ̀rọ̀, kò yí tó bóòdì o. Ní wọ́n bá sọ sí ẹ fún ọ lówó, mo ní ẹ fún mi èlò, mo ní ẹ fún mi ní 40 pọ́ùn, ₦80. Ní wọ́n bá yà orí mi ò ọyẹ owó fún ọ lápò kẹta, ọyẹ owó fún ọ ní odidi, ọyẹ owó fún ọ ní tó àpò 5. Dáàdì bá kẹgbà mi létí, ẹ bá ní kí ló sọ ọkọ léwì ni. Ó ní àwọn olówó lè yá lọ́yẹ kọ́ ẹ̀sìn mọ́ iye tí 1,000 jẹ́ ń gbà náà. Kí ló fi ṣe? Mo ní mo ra kẹ̀kẹ́, mo sì ra sọ. Bàbá ní ebó ló lóun fẹ́ lọ léèwé ilẹ̀. Mo sì bẹ̀rẹ̀ nìyẹn láti gbà yẹn.
Ṣé ìwì yẹn lẹ fi bẹ̀rẹ̀?
Mo fi bẹ̀rẹ̀.
Ní 19
79. Mo wá máa ń kéwì káàkiri church. Tó bá ti di December báyìí, ẹ mọ̀ pé nílùú òkè wọ́n á sọ pé yá, wọ́n á ṣeré ní ọdún 31 mọ̀jùmọ̀ gbẹ̀yìn sí máa ń wálé. Wọ́n máa sọ fún pásítọ̀, mo ní ẹsikísà pásítọ̀, ẹ jẹ́ ǹ ṣe kankan. Tó bá ti kí wọ́n tó kí happy new year, tó bá ti kú ìṣẹ́jú 15, ẹ máa fún mi ní ìṣẹ́jú 5. Mo kéré gbà náà o. Mo ní mo fẹ́ máa kéwì, àwọn ọ̀rọ̀ mo fẹ́ gba owó ni. Wọ́n ní ẹ jẹ́ ń ṣe. Àtìgbà tí pásítọ̀ wa ti like mi tó tí ó bá ti wá kú ìṣẹ́jú bíi 15, wá fún mi láyè. Àwọn ènìyàn náwó tí a bá ní ẹ fowó sílẹ̀ fọlọ́run, wọn ní náwó. Ṣùgbọ́n tí bá sọ pé tó ìwọ́n tó fẹ́ ṣe àmọ́dún, ó fẹ́ sọdún 15 sí ọyá sílé 15, ó fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí wìtí wìtí wìtí. Nígbà tí wọ́n wá kówó yẹn wá, pásítọ̀ bá ní owó tó parí ọyọ̀ rẹ̀, mo fi ṣe tọ́lọ́run ni.
Ṣé ẹ kọ́ ṣe ìwì lọ́dọ̀ ẹnìkan ni?
Mi nǹkọ́
Ẹ̀bùn yẹn kàn wà láti.
Ó wá, ṣùgbọ́n mo ń gbọ́ record Lánrewájú Adépọ̀jù.
Adépọ̀jù.
Ọ̀dẹ̀ máa ń compose.
Báwo lẹ ṣe wá ń sún síwájú pẹ̀lú ẹ̀?
Ẹ ṣeun. Ìgbà tó wá di pé mo wá padà lọ sí school, ìgbà máa parí NCE, Yorùbá gan ni mo lọ sí àti Bible mo lọ sí ní school. So tí mo sì ní ìwé ẹ̀rí yẹn lọ́wọ́, NCE tó wà lọ́yọ̀, mo ti jáde ní 88. Ìgbà mo wá dé sẹ́kọ̀ọ́, mo lọ sọ́dọ̀ brọ́dà mi kan, Abíọ́dún Akíndélé, olórin làwọn. Ìgbà tí mo wá débẹ̀, mo wá lọ sọ́dọ̀ Táíwò, mo lọ sọ́dọ̀ Gbénga Adébóyè 1993. Kọlọ́wọ́n bá gbogbo èèyàn mọ̀ pé Gbénga Adébóyè, mo lọ sọ́dọ̀ ẹ̀. Mo wá ní mo fẹ́ wá máa ṣe kinní lọ́dọ̀ yẹn. Ó lérò pọ́ lọ́dọ̀ òun, ó lóun fún mi nọ́mbà ẹnìkan. Ó wá mú káàdì ẹ̀, kò sí fóònù báyìí. Ó wá kọ ní tí mo sọ 93 ni o. Ó wá kọ ìwé sí ẹ̀yìn káàdì ẹ̀, ọkọ̀ lẹ́tà síbẹ̀. Ó ní lọ bá Táíwò Akínsọ́lá ní rédíò Nàìjíríà 3. Ibẹ̀ mo ti pàdé àwọn ayénirọ́mọ Ọlálọ́mí Èjì rẹ̀ kọ́lọ́ ọ̀dẹ̀lẹ̀ rẹ̀ fún ìjọ. Mo kọ́kọ́ débẹ̀, ibẹ̀ mo ti mọ àwọn Béjíwá producer. Ìgbà tí mo á dọ̀dọ̀ Táíwò Akínsọ́lá.
Ọmọ bàbá wòlíì.
Bẹ́ẹ̀ ni, nílà Sàmàjà. Ah, ibi tí bàbá yẹn bá wà, kọ́lọ́ ọba máa ṣàánú ẹ̀ tí ó fi dọ̀jú alẹ́. Mo sì rí bàbá yẹn, ah, etí mo sì gbé lọ láti ìlú wa, ìwé àwọn alájọ higher education, mo ti kọ́ ìwé sí. Ọba gbọ́ yéwì eléwì ni. Ọwọ́ fún mi ní topic, ó ní kí n compose. Ayé lọ́mọ mi mọ́, mo bá àwọn àti lálọ́ méjì rẹ̀, mo bá ń gbọ́n náà.
Níbẹ̀.
Ìgbà tí mo wá bá wọn, ayé lọ́mọ ọkàn sáfà mi, ìwọ lọkọ làbáyìí, ọmọ ìlú wo ni mo ní lọ́ra? Ó ní kankan náà jọ ní lẹ́yìn pọ́yọ̀ state ń gbọ́ ìsí jẹ́ngbà yẹn, ọmọ gbọ̀ngàn lòun. Ní wọ́n bá fún mi níwèé, mo bá compose, mo compose ìwé mẹ́ta. Gbàgbọ́ bá ní kí n record jẹ́, mo record. Èmi gbọ́ gbóhùn ara mi lórí rédíò lẹ́yìn tí 79 tí wọ́n fẹ́ dìbò tí mo wúra mi lórí TV, mi gbóhùn ara mi rí. Ṣùgbọ́n nígbà tó bá di àárọ̀ ọjọ́ kẹta ládùúgbò tí mo gbé ní Àkúté, wọ́n bẹ̀rẹ̀ sọ, wọ́n ní ìwọ ní Démọ́lá Ọlọ́ta, ìwọ wọ́n gbóhùn ẹ̀. Ìgbà tó di ọkàn máa gbọ́n máa ìlówó mọ́tò lọ mọ̀ mọ́ ẹ̀ lọ́ba tí wọ́n Akínsọ́lá, mo ya owó, mo fi lọ ìjọ òlẹ́tà. Ó ní ọmọ ṣe láàárọ̀ láàárọ̀ ni wọ́n kì í wá record jọ mi.
Mo bá tún record, mo á bẹ̀rẹ̀ sí record 5 5 minutes. Ó wá di pé wọ́n fi mọ̀ mí ni mo sọ pé lè gbàgbé Táíwò Akínsọ́lá, ó ní ilè gbàgbé ẹ̀. Ṣùgbọ́n tó wá jẹ́ kí n wá bẹ̀rẹ̀ program lórí rédíò, ìgbà tó wá di 2003, mo ṣiṣẹ́ ní company kan. Ọ̀gá yẹn súnmọ́ Buhari, ayé ANPP. Ó súnmọ́ Buhari, ọ̀gá mi ni. Ó sì mọ̀ fún mi, mo sì jingle kan fún ọmọ kàfé wùsẹ́ mi tí ì dé lẹ́yìn kí n kàkéwì, mi ò sí program rí. So a ti fọkàn pé Buhari ní ó wọlé. Nígbà tí Ọbásanjọ́ wọlé lẹ́ẹ̀kejì, mo ṣe kò wọlé, mo sì gba salary, mo kà gba studio lọ ni mo compose. Mo bá ṣe record kan, Ìjọba 419.
Eh?
Ìjọba 419. Mo fi sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ nígbà yẹn.
Ṣe rántí díẹ̀ nù nǹkan tẹ́ sọ?
Ah, mo sọ, mo ní wọ́n kọ́ ka national anthem tá a máa kà. Mo ṣèlérí fún orílẹ̀-èdè Nàìjíríà, pledge yẹn wọ́n kà. Lẹ́nìkan wá ní ẹ panu mọ́, ẹ̀yin òpùrọ́ wèé iṣẹ́ ẹ̀kọ́ á sọ pé kí Olúwa kó ràn mí lọ́wọ́. Ó parí ẹ̀. Ó ní ẹ̀yin òpùrọ́ wọ̀nyí, òpùrọ́ yín ń gbé lọ́wọ́ àyè ń gbé gbàdo. Ọba ní já wọn lọ́rọ̀. Bó bá ní àwọn olórí wa ti ṣe tẹ́ ọwọ́ ayẹ ká já wọn nípa ti orin. Ọ̀rọ̀ kẹ̀kẹ́ tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ń bẹ lẹ́nu ọmọ Akíndélé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti tí ajá bá yó tán àti àṣìwìn bá yó tán, àṣìwìn a máa tẹgbá yẹn fọ́. Tí àgùntàn bá jẹ̀yẹ̀ tán, àgùntàn máa dágbẹ́gẹ́ nù. Bàbá wa Ọbásanjọ́, ẹ̀ lóòótọ́ kankan, lásán lásán, irọ́ ló ń bẹnu agbárí yín, irọ́ ńlá ni. Ẹ̀ sì bẹ̀rù Olódùmarè tó dá sílẹ̀ yẹn wá fara ní gbogbo mẹ̀kúnnù. So mo sá sọ̀rọ̀ yẹn sàn pé gbogbo ilẹ̀ Yorùbá ló kó kòkó Lagos State. Ìgbà tí ò kó, èmi wá fi ṣe record sórí ìkanra tèmi wípé tí Buhari bá wọlé, torí kí ẹ lè bá a mọ̀, driver tí ó rí wa, ọ̀gá mi yẹn, ìjọba lọ gbé Buhari, tó gbé Buhari wá sẹ́kọ̀ọ́, gbogbo àǹtí wọ́n jẹ́ broadcaster, wọ́n máa tí mò ń sọ yìí. Gbogbo àǹtí wọ́n jẹ́ broadcaster, wọ́n máa tí mò ń sọ yìí pé mo súnmọ́ Buhari nígbà tá a Bẹ́ẹ̀ ni, nígbà yẹn.
Buhari.
Ṣùgbọ́n nígbà tó wọlé ní ìrojú ẹ̀ mọ́ pí rẹ̀ mọ́ ń ṣe dáadáa sí mi ti sìn o ọ̀hún, torí ó sì wà láyé, kò sí ọdún.
Ìyẹn president ilẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, Muhammadu Buhari. Pí rẹ̀ à ń pè ní Seriki títí di ìsìn. Gbọ́dọ̀ bá ti di báyìí, yóò ṣe fún mi ní 100,000, mo fi rántí mi. So àwọn wa rò bóyá àwọn AD ló sponsor record yẹn, ó wá salary mi ní ẹnìkan à ń pè ní ó ń ṣèṣègùn ìbílẹ̀ tó aláyàkí là ń pè. Mo rò bọ́ gbọ́ record yẹn níta nígboro, olówó ni wọ́n wá mi, olówó ra yàtà fún mi, èmi wá fi bẹ̀rẹ̀ Radio program Yorùbá.
radio program.
Ìjọ tí màá kọ́ ṣe program gangan, mo lọ dúró dé ẹnìkan, mo rí bí wọ́n ṣe ṣe torí ìwọ̀nù studio. Wọ́n bá ní kí n ṣe tí mo ṣe yẹn, ó wù lórí gan-an. Ìpẹ́ hàn wípé àròbá mo ti present pẹ́ ni mo ṣe bẹ̀rẹ̀ program nìyẹn.
Radio station wo lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀?
Rédíò ṣe Bond FM, Rédíò Nàìjíríà 3 ló di Bond FM. Mo ti kọ́ bẹ̀rẹ̀ ní.
Ní ọdún wo nìyẹn?
2006 mo bẹ̀rẹ̀ mbẹ́.
2006.
Mo dá present.
Kí lẹ pè title program yẹn?
Ǹjẹ́ ti gbọ́?
Kí lẹ ń ṣe ń bẹ̀?
Tí mo ṣe ń bẹ̀, tá a bá ti mo ní àwọn kankan wípé ǹjẹ́ gbọ́ kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ báyìí báyìí ló ṣẹlẹ̀. Lẹ́yìn náà, mo wá ní question mẹ́ta tí mo ń béèrè, àwọn aráàlú ọmọ dá sí. So ẹni tó bá ti mọ̀, wọ́n á gba ẹ̀bùn lọ́dọ̀ ọkùnrin yẹn. Mo ti bẹ̀rẹ̀ ní concept yẹn, ọ̀dẹ̀ papọ̀ mọ́tẹ́nì kankan, torí àwọn Yorùbá ìgbà mi mo lè sọ pé àlọ́ o àlọ́, mo mọ bàbá tó bí mi lọ́mọ, ẹ̀yin náà mọ bàbá tó bí yín tó wẹ̀ dàgbà, ta ni bàbá wèrè? Ìbéèrè àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, mo lè sọ pé Jọkẹ́ àti Fúnmi, wọ́n jọ ń ṣe ọ̀rẹ́. Jọkẹ́ ó wá béèrè lọ́wọ́ Fúnmi pé wà ọmọléèwé ni wọ́n ti parí o. Ó wá béèrè lọ́wọ́ ẹ Fúnmi pé "Ah, ọ̀rẹ́ rẹ ọkùnrin tí wọ́n pè boyfriend tó jẹ́ pé òun fẹ́ ń gbà yẹn, ṣé ẹ ti jà ní? Kí ló dé tí òun ò rí lọ́dọ̀ ẹ̀ máa wá ni? À wò sórí ti ọ̀rọ̀ Jídé tó ń sọ yẹn, ọ̀pá tá fi péjò lọ́rọ̀ rẹ̀."
Ọ̀pá tá ti pé
Tá a fi pa ejò. Màá ní kí ni ìtumọ̀ ọ̀pá tá a fi pa ejò tó fi wé? Ẹlẹ́ẹ̀kẹta, mo lè wo ṣòṣò kí n sọ pé tó pé àwọn Yorùbá máa sọ pé ẹni tí ò bá bíbejì kì í sọ̀dọ̀wù, kì í sọ Ìdòwú. Màánú lọ́jẹ́ tí wọ́n bá fẹ́ kìlò wá ní Ìdòwú ẹlẹ́sà okùn àtìtẹ̀bí àtìtẹ̀sùn ọmọ ganan orílógún ọmọ rí títẹ̀dún wá ìyẹn tó mọ̀dòwú ní pèdòwú lẹ́rù bèjì ọmọlábílẹ̀ ọmọ. Ṣùgbọ́n àwọn Ìdòwú kan ń bẹ tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ forúkọ Ìdòwú pé bó tiẹ̀ jẹ́ pé bàbá àtìyá kan náà ló bí wọn, tó jẹ́ pé wọ́n bí wọn lébèjì. Irú Ìdòwú wo ni? Ìyá wọn ló bí wọn lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ forúkọ Ìdòwú pé wọn. Irú Ìdòwú wo ni? Mo lè máa sọ, mo ti máa ń béèrè nìyẹn. Ó wá jẹ́ àdìtú sí àwọn èèyàn.
Irú ìtẹ̀sọ́ last yẹn, kí là ń sà ẹ̀?
Ánsà rẹ̀ nìyí.
Ẹ máa lò.
Obìnrin kan tó ti bí ìbejì síbì kan, ó ti bí ìbejì sọ́dọ̀ Délé níbì kan, ó wá lọ padà fẹ́ dípọ̀ níbòmíì.
tó ti bí ìbejì síbì
Wọ́n ṣe family, kì í ṣe pé báyà ń sun lópó, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìdílé wọn. Nígbà tó bí ìbejì síbì kan, tó bá padà bí ọmọ fẹ́ lòmíì, wọn à ní sọ wípé Ìdòwú, torí àwọn family ẹni tó bí ìbejì ló bí ọmọkùnrin yẹn fún, tàbí bó sì yóbìnrin náà ni wọ́n sọ pé sí ọ̀rẹ́ ọ Tó bí ìbejì fún ọ ni.
Ìdòwú mọ́. Tó fi fẹ́ sọ fún ẹ̀ ní pé èwo ń ta àkọ́kọ́?
Àkọ́kọ́, mo mọ bàbá tó bí mi lọ́mọ. Wọ́n náà bàbá tó bí ọ tó wò dàgbà tani bàbá wòlé àti yọmọ láti pẹ́. Ó máa ń fún mi ní àwọn ẹ ó máa ń sọ̀rọ̀ kí ni mo máa ń rí ẹ̀kọ́ kọ́ tí màá tó fi ṣe program. Kò sẹ́ni ọgbọ́n tán. Àwùlù náà máa sọ̀rọ̀ wọn ní òní bàbá wèrè, òní bàbá wèrè, ẹni tọ́gbọ́n tọ́lẹ̀ nìkan ọ̀gbọ́n, òní bàbá wèrè, bàbá wèrè, bàbá dìgbòlugi. Ẹni tó bá lóun irú ẹni tó súnmọ́ yín tó ń bá yín ṣiṣẹ́ náà àti ẹjọ́ ṣiṣẹ́, ó lè fún mi ní tí màá fi ṣe program. Kò sẹ́ni ọgbọ́n tán.
So ẹni tó bá ti gbọ́n tán.
Tó bá lóun gbọ́n, tó bá lóun Àyè ní ẹ̀rán ti ìgbín àti ìjàpá.
bàbá wèrè. Kí ló ṣe wọ́n?
Tí ìjàpá tó ní gbogbo ọgbọ́n tó wà nílé ayé, ó fẹ́ kó òun ọ̀fẹ́ kẹ́nìkan kan gbọ́n mọ́, tó wá kó sínú àkèrègbè, tó lè fẹ́ gbé sórí ọ̀rùn ọ̀pẹ. Ẹni tó bá ti fẹ́ wá gba ọgbọ́n, òun ọmọ gbowó rẹ̀ bó ṣe ń gò bẹ́ẹ̀ ló ń yíbọn. Bí wọ́n bá pẹ́, "Ah, ìjàpá ọ̀rẹ́ mi, kí ló dé sẹ́wọ̀n pé nǹkan kan náà ni wọ́n jọ ní kàrà wọn ni. Àmọ́ màá fẹ́ kó kíní kí n kó lọ sóní kí lọ́wọ́ bí ọlọ́gbọ́n ni ó sì ní wá sí bá ó mú okùn ojú sẹ́yìn, ọ máa gọ̀pẹ́ lórí pé ó máa easy fún ẹ." Ó wá ń gòló tó wá ní ayé ni pé òun ọ̀gbọ́n. Ah, ìyẹn ni pọ́gbọ́n sì kú. Ìbéèrè kẹta tí mo sọ fún mi àtọ̀rẹ́ rẹ̀, ẹ sọ pé ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin, boyfriend yẹn, òun ò rí mọ́. Ó ní ọ̀pá tá a fi péjọ ètò míì ni pé ìgbà mo wà léèwé tí mo nídìí owó rẹ̀ ni mo fẹ́, ṣùgbọ́n ní ìsìn mo ti parí. Tẹ́ ẹ bá ti rí ejò, ẹ wá ọ̀pá, tẹ́ ẹ bá ti péjọ, ẹ ju ọ̀pá náà. Bẹ́ẹ̀ bá mọ̀pá lọ láàrin ìlú láìsí Fúlàní, wèrè wọn pọ̀ tán.
So ìjìnlẹ̀ Yorùbá lẹ̀ ń tú.
Èyí tí mò ń tú nìyẹn.
Now, ẹ wá bẹ̀rẹ̀ ní ọdún 2006 pẹ̀lú Aláyàkí.
Aláyàkí ń polówó ọjà.
Ó ń polówó.
Ó náà ti ṣaláìsí.
Ìṣègùn ìbílẹ̀ àbí?
Ìṣègùn ìbílẹ̀ ni.
Ẹ ṣáà ń sún síwájú. ẹ̀ ń sún síwájú, Ẹ̀ ń sún síwájú, ẹ̀ ń sún síwájú.
Bẹ́ẹ̀ni, mo sún síwájú, mo sún síwájú. Débi pé àwọn company wọ́n bẹ̀rẹ̀ sí pè mí, wọ́n polówó. Gbà tó yá, wọ́n ní wọ́n fẹ́ polówó ọjà àwọn oníṣègùn ìbílẹ̀ mọ́. Wọ́n ń pẹ nìkan ní mú ìgbó náà ti retire ní rédíò Nàìjíríà, Bond FM. Ọlọ́ta ó lè ṣe kíni yìí wá láti lọ. Ó ní lọ́wọ́ wá 60,000. Nígbà tí mo wá 60,000, mo san 50,000 lásán fún wọn náà wà ń gbà yẹn. Nígbà mo san ọ̀sẹ̀ kínní, mo rà láti díẹ̀. Ìgbà náà àwọn tó ń polówó record, mo bá ń polówó record, kò pé. Ìgbà tó máa tọ̀sẹ̀ kẹta, à bẹ̀rẹ̀ sí wá, bẹ̀rẹ̀ sí wá, mo bẹ̀rẹ̀ sí wá, máa yẹn lọ́nà wá di mo bẹ̀rẹ̀ sí káàkiri, àná rédíò náà bẹ̀rẹ̀ sí pé mi.
Káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe pàdé ààrẹ wa ìgbà kan, Ọ̀gágun Muhammadu Buhari, mo bá alàgbà kan ṣiṣẹ́, Engineer Badmus Mọ́tàlí Badmus, ọmọ Abẹ́òkúta ni. Ọ̀gá ìlú láìkì mi, ó fẹ́ràn mi gidi. Bá ṣiṣẹ́ bíi PRO ní company yẹn, ó wà ní Pàjáwọ̀ ní Mọ́ngòrò. Ìgbà tó wá di àsìkò tí wọ́n ṣe PTF láyé Abacha, ìgbà yẹn lèmi náà ní àǹfààní láti kọ́kọ́ wọ ọkọ̀ òfurufú, bàálù, torí à ń ṣe iṣẹ́ PTF ńgbà náà. Gbàdá ń ṣe PTF, ànàmìlọ Àbújá, àwọ̀ plane lọ, àwọ̀ plane bọ̀. Muhammadu Buhari ni chairman PTF láyé Abacha.
Petroleum Trust
Trust Fund nígbà náà. Ìgbà tó wá yá tí wọ́n scrap PTF yẹn, bàbá Ọbásanjọ́, 1999 wọ́n bá scrap ẹ̀. Ìgbà tó di 2003, Buhari wá gbé àpótí, ó wá gbé àpótí láti bọ́ fẹ́ ṣe president ní under ANPP, All Nigeria People's Party. Unfortunately, kò wọlé, kò wá wọlé. Tó bá ti wá wá sí Èkó, wọ́n á ní kí driver lọ gbé. Tó bá ti wá, ó believe náà ọ̀rọ̀ ọ̀gá mi Badmus yẹn. Kódà òun sọ pé bọ́jẹ́ kórópè ló gbé wá kó fi gbé ó lò ní sẹ́wọ̀n security gbà yẹn ó burú. Òun rò pé wọ́n máa ń ṣe bákan, wọ́n ṣe báyìí débi pé táwọn ọmọ bàbá yẹn bá ń bọ̀ láti ìlú òyìnbó, èmi máa lọ mọ́tò gbọ́n ní airport. Driver yẹn, mo rò bí Buhari wá gbóòórùn sìgá lára ẹ̀, ó wá sọ pé kọ́ mọ́ gbé òun mọ́. Ṣé tí yẹn bá ń ṣe kọ́ máa look neat, tí yẹn bá ń ṣe Adémọ́lá jọ, ó lọ gbé Buhari o. Ó lọ gbé Buhari ní airport, ó sì máa gbé káàkiri ọjọ́ 3 ní ó lò lẹ́kọ̀ọ́. Àá, gbogbo àwọn tí a jọ ń gbóhùn sáfẹ́fẹ́ ọmọ tí mo sọ yìí, ó lọ gbé Buhari o. Wà lọ ìjọ tí mi wá lọ, ọwọ́ shirt and trouser, mo wọ waistcoat sí. Ó wá wò mí, "Are you from Badmus?" Mo ní, "Yes, sir." Àní ó wá rí mo ṣe ń drive, ó ní ṣé mo ti ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú ológun? Mo ní rárá. Ó ní mo ṣe wá mọ́tò yẹn, ó ní mi ò mi ń kọlu yẹn. Ìgbà tó máa tó padà wá, sàárè kan wà wájú wọn fún ní sàárè kan, mo ń tẹ̀lé. Àtìgbà yẹn mo ṣe mọ́ nìyẹn.
Sọ ẹ ti wá Muhammadu Buhari rí?
Mo wá nípasẹ̀ ọ̀gá mi. Ó wá ní tóun bá ti wọlé, àjẹkẹ́ náà àwọn protocol officer òun bó ṣe promise mi jọ yẹn. Ó bó ṣe sọ wàá wọlé títí tó fi wá di. Ṣùgbọ́n gba ìgbọ́rọ̀ òṣèlú ṣe rí, ìgbà tó wá máa wọlé, ìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ APC yọ jáde, tó ló tún ṣe sí CPC, tẹ́ bá rántí. Ìgbà tó wá di bí APC, àtìgbà yẹn òun àti èmi àti ẹ̀, torí wọ́n wá àwọn Lagos State ló send mọ́tò sí.
Títí tí mo sọ pé láti ìgbà yẹn, pa rẹ̀ kò sí bẹ́ẹ̀ lẹ́dọ̀ àbí kódà ó tún ní nǹkan bí oṣù bíi 4 sẹ́yìn, wọ́n sẹ́ndì mọ́tò kan dé láti òyìnbó, ó ní kí n gbóngbó wá tí mo gbé lọ fún ọ ní Àbújá. Mọ́tò kan dé síbi wọn wá gbé bá mi, ó dẹ̀ ní sójà kan tẹ̀lé mi. Ìgbà tí mo sì dé ọ̀hún, mo drop mọ́tò àtúnríra gbọ́n pa rẹ̀ kò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bẹ́ yo, ó ń fún mi ní nǹkan gbogbo ìparí ọdún.
Ǹjẹ́ ẹ láǹfààní àti ṣe record rárá?
Àmọ́ ṣe record.
Báwo lẹ ṣe record?
Mo kọ́ ṣèkan ní ìdíyà 2000, mo pè ní Ayé ni Rọ́mọ.
Kí lẹ kọ́ ń bẹ̀?
Ẹ ṣeun. Ìtọ́ jẹ́ kí n ṣayé ní ọ̀rọ̀ yẹn ní pé ńgbà tí mo lọ sí àwọn kan pè mí, wọ́n ní wọ́n fẹ́ ṣe sọjí. Mo wá lọ, wọ́n á ní àwọn fẹ́ fún mi ní ọjọ́ 3 kí n fi kéwì. Ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́ wí ni wọ́n lé mi, wọ́n ní gbọ́dọ̀ wà mọ́.
Kí ló dé?
Ẹ ṣeun. Ìrírí ni pé ńgbà tí mo lórí stage, wọ́n ṣe fún mi microphone, àwọn olórin pọ̀. Mo débẹ̀, mo ní mo bẹ̀rẹ̀ sí kéwì, bẹ̀rẹ̀ sí Olódùmarè, mo dúpẹ́, atóbi ní ọlá, mo sábẹ̀rẹ̀ sí kí Ọlọ́run ọba ṣẹ̀dá, mo adúpẹ́, akéèpé ọba mi, ọba tádé rẹ̀ ń tẹ́ná kárí ayé, ọba olórí funfun bá lára alákejì, ọba wo Òdùmarè tí ò bá sí ń bolá ọba wà. Wọ́n tún bẹ̀rẹ̀ sí kéwì lọ. Ṣé ẹ̀ morúkọ Olúwa ni? Mo sì sọ̀kalẹ̀ orí stage, microphone wọn sì lágbára tóbi gidi. Ọyẹ máa bá mi kà á, Olódùmarè ló jẹ́ àtúbọ̀ bí orí ẹni Aláàfin àjọbọ, ẹni mímọ́ ọlá afúnfún tó funfun, bàbá mi kọ̀kọ̀, bàbá mi bàbá arúgbó gbọ́ iná. Mo start out of 15 minutes, mo lò 10 minutes, mo fi kí Ọlọ́run tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé hallelujah, hallelujah. Pàtó wá yá, mo rò pé ìjà sọ̀rọ̀ ìjọba ọ̀run. Wọ́n bá ní ibùgbé ẹlẹ́wà kan bẹ tó jẹ́ mímọ́, ibi tí wọn kì í gbé sunkún rárá. Tọ́jọ́ bá pé ibi ẹni mímọ́ ń darí lọ ilẹ̀ ìlérí, ibi tí Olódùmarè ń gbé, ẹni bá fẹ́ débẹ̀ kò pé wàdà ọ̀nà àgbẹ̀. Mo ti bẹ̀rẹ̀ sí kí wọ́n dákẹ́. Bọ́bá ní à ẹ̀ ń jádùn ẹsẹ̀ kojú yín ó lè fọ́ ẹ̀fẹ̀ mẹ́pẹ́ ní Olúwa ọba, ẹ̀ ń fẹ́yàn sẹ̀sẹ̀ owó, ẹ̀ lu jìbìtì lójú méjèèjì, ẹ̀ ń bá ti yàn jẹ́, ẹ̀ ń dùn yàn bí ewúrẹ́ oṣù bọ́lá wọn ọba ọ̀rẹ́ ọwọ́ àṣẹgbẹ́ awọ ayé kó lè máa múṣẹ́ ibi jẹ irọ́ lọ pa ó gbóná tó ọba kí tó bẹ́ẹ̀ náà ti lágo wọn ní akéwà ààrẹ lọ́jọ́ olókùn. Ìgbà tó wáyé ẹ̀ tó wá pè mí, ọwọ́ abá mi lé, mo sì jẹ́ ṣé wì mí ò dùn ni àbí kí ló dé? Ó ní àwọn ní kò fẹ́ lọ. Àwọn kan bẹ tẹ́ pẹ́ sáwọ́ tó yẹ pé ẹlòmíì sáwọ́ kí wòrò kíjọ rẹ̀ ò lẹ́kùn. Bíbélì sọ pé ọgbọ̀n ọ̀dọ́ náà fọgbọ́n ṣe, ó ń sọ pé ká máa ya múgùn ni. Ìdá ọkọ̀ ṣọ́ọ̀ṣì yẹn máa fi ṣe record. Ayé ni rọ́mọ. Mo gbé ní gbẹ, mo gbé kéwì yẹn, ó ti pẹ́. Ìgbà mo kéwì yẹn, mo ní mo tó débi atẹ́gùn tó wọlé dé wẹ́rẹ́, ó wu Olúwa ọba lónìí kí n máa forin ewì tún náà irọ́ká orin ọgbọ́n dé ẹyí fúgbọ́ ọlọ́gbọ́n kún méjì búra bí aṣọ ewì dé mọ́ lọ lọ́tọ̀ sí fún àwọn ògbọ̀n ẹ̀dá. Ẹ jẹ́ ká ìfẹ́ ni tí ò má bá mọ̀, ọlọ́gbọ́n ló lè yé ọ̀dá mi lójú orin mi yí àwọ̀ èèyàn gidi. Àgọ́ ọgbọ́n dé kọ́ máa ró kógókógó ní àkàrà kòkòrò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹ́ tí mo fẹ́ dà sílẹ̀ katapila ọ̀rọ̀ ayé ni rọ́mọ. Mo tún wá bọ́ sí lórí, mo kí Ọlọ́run bẹ́ẹ̀. Ayé ni rọ́mọ, ẹ fún alágbára kó lọ gbé jẹ́. Ayé ni rọ́mọ, ẹ sọ fún wa wípé àjùlọ ọ̀rọ̀ ọgbà ká máa parọ́ fúnra wa. Tí wọ́n bá ń parọ́ fún yín pé bí wọ́n ti ṣe láyé ni wọ́n ṣe lọ́run, irọ́ ńlá ló jẹ́. Ẹja jọ sòótọ́ ọ̀rọ̀. Àbílẹ̀ ayé ikọ́ ayé tá a ti fi dúdú pé fúnra wa, ilé ayé ilé àbòsí tó jẹ́ pé olótọ́ kan kì í lẹ́ní. Ẹni tó bá ń parọ́ ni wọ́n tẹ́ bẹ́ẹ̀tì fún láyé. Wọ́n á máa sọ fún yín pé ẹ kú sí Olúwa, Ọlọ́run ọ̀sàgbára dọ̀tun àdádoríkodò ń wò sí ẹyẹ ìdùnmọ́rẹ́ fọwọ́lẹ́rán ó ń wò sí ẹ̀dọ́ ọmọ arẹ́yẹ rèé mọ̀. Mo wá sọ ìrírí yẹn ìdárúkọ church Lọ́kọ̀ ọ̀sẹ̀.
tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Balẹ̀ á ṣe record kejì.
Ìgbà mo ṣe kejì, òun náà ni tí mo sọ pé ìjọba 419 yẹn. Ètò jẹ́ kí n pe record níjọba 419 ò ní pé election àjọ ìgbà yẹn, April ní 19, mo pè ní ìjọba 419. Ẹ̀rí mo sọ pé ìjọba 419, mo sọ pé bàbá gbálẹ̀ Yorùbá lójú ni.
419.
Sẹ́ẹ̀rí débi pan pépà wá bẹ̀rẹ̀ sí í torí àwọn ọlọ́pàá mú mi ńgbà yẹn.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, sẹ́yìn pé késẹ́ẹ̀tì nígbà yẹn, ẹnìkan bẹ ní Mushin, ọ̀la mọ́dà là ń pè kọ̀tà record wọn náà mọ̀ pé tó wọn sí ọ̀dà bí wọ́n ti ẹ̀wọ̀n tí wọ́n bẹ record bá jáde, mo wá sọ sẹ̀gẹ̀sẹ̀gẹ̀ ló ń rè nígbà yẹn. Aṣọ guinea green ní wọ́n bá lọ bá ó ń fọ́ káká bí wọ́n ṣe lọ bá ni pé wọ́n là fẹ́ kó wọ́n fẹ́ mọ̀ lọ sí alákòókò Alákàrà police station tó wà ní Mushin. Bàbá ni wọ́n ní sùúrù, fóònù dẹ̀ ti wà ńgbà yẹn, nọ́mbà tí mo lò náà mò ń lò. Bàbá ní mo dáwọ́ àjọra nọ́mbà yẹn láyé 35,000 tẹ́ ẹ bá rántí. Lọ́ba ní kó wọn pè mí, lọ́ba pè mí àti Ìpàjà tí mò ń gbé, ó ní wàá gbànú owó yẹn torí òun mo fi produce ẹ̀. Gbà tí mo dé bọ́ba lẹ́yìn náà, ẹni tó ṣe record ni máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo tún gbé òṣùbà fún bàbá wa olóyè olóògbé Gani Fáwẹ́hìnmí. Sẹ́yìn pé mo ní mo súnmọ́ Buhari ńgbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo ti mọ̀ wọ́n. Tí wọ́n bá fẹ́ fún mi lẹ́tà, bí ọ̀gá mi ṣe láìkè ní bá kó lẹ́tà wá, lẹ́tà NPP, mo gbọ́n pé káàkiri, mo tún mú lọ sí ilé Gani Fáwẹ́hìnmí, má lọ bá ńgbà tí mo ṣe record yẹn.
Kò tíì sí fóònù lábàáyé, máa fi hàn. Ó dẹ̀ ní wọ́n pèrè àbá ní wọ́n kì í sponsor. Mo ní sponsor kọ̀ wá lè sọ tí ọ̀tẹ̀ yẹn yọ. Ó ní kí wọ́n gbé jáde. Tẹ̀lé bí àwọn ọlọ́pàá yẹn bí wọ́n ṣe jù mí sí ẹ̀yìn 504. Nígbà mo débẹ̀ balẹ̀ nìyẹn ni bàbá nìyẹn yóò di àbí sàwọn ọ̀gá. Ẹni bàbá tó bàbá wa báyìí. Mo ní tí bàbá ṣe ọ̀dà ẹ máa ma lọ sọ́n station. Àṣé Buhari, àṣé Ọbásanjọ́ ọ̀rọ̀ wọn sẹ́. Ọba jù sẹ́yìn, ọba jù mí sẹ́yìn, máa ń kó kẹ́sẹ̀ ti ọkùnrin yẹn. Máa mú fóònù ọba ní ètò wa tí a fi tì mí kí mo bá sá lọ lẹ́yìn. Ẹ mọ̀ pé sí ti ẹ̀yìn ni. Ọba ní, "Do you want to call somebody?" "Yes, I want to call my mentor." "Your mentor, you want to buy treble?" Máa rẹ́rìn pé, ah, ṣé o kì í gbọ́ ọlọ́pàá náà ló gbóyìnbó? "I want to call my mentor." Ọba ní ẹ ọ wá rí mo kà pé nọ́mbà bàbá yẹn kò lọ. Ọlọ́run ní gba TPA, mo ṣe gba TPA. Mo ní ẹ̀ ló wọn láwọn ọlọ́pàá tí wàá mú mi lórí record yẹn. Ó ní kí ní orúkọ wọn. Mo ní láti Alákàrà ló wà lára kí ni. Ó ní kí n gbé fóònù ẹnìkan yẹn ọ̀dáhùn. Ọba ní kí n kó tí nọ́mbà ó sì lórúkọ nọ́mbà ìyá rẹ̀ báyìí. Ọkà fọ́ ọkọ̀ báyìí, ọkà sọ̀kalẹ̀ ni. "Are you mad? You want to call my number?" Ah, no be arrest me. I have to tell them the place you are. Ó ní you are going to police. Ọba lọ́ba ọ̀gá bí láti nìkan ní Fáwẹ̀mí. Ọba ní gbọ́wù. Ọba ní ọkà gbàlọ́ mi, ọkà kọ̀ tiẹ̀ wá wò ó pé Gani Fáwẹ̀mí pa. Ọba ní kí wọ́n já cassette tẹ́tí kó lẹ̀. Ọba ní, "Wait, you see, we are going to arrest to another criminal like you. There are some criminal in that town, in this Lagos State." Ọ̀sán sọ ìbò yẹn játijàti. Ọba ní, "Wait for here, wait here, wait, wait for here. I dey come. If I come, if I no see you, you are going to jail." Gbà tó dago 12 táàrí wọn mọ́, ó ti jẹ́ kí mo tún lọ máa lọ Alákàrà police station. Mo rí kan nù wọn, ó ní ẹ ṣebí you no arrest you, don leave you now. Ẹ̀gá ní àtìgbà yẹn, ìgbà tó máa dijọ́ kejì, and newspaper wọ́n ti wá jẹ́bìlẹ̀ sọ, kódà paper gbé dáadáa. Ìwé ìròyìn kan, Vanguard nìkan ló takò mí pé mò ń bú ẹgbẹ́ bàbá mi. Gbogbo ìwé ìròyìn kú pátá, picture mi wà bẹ́ẹ̀ nígbà yẹn. Kódà gàtí ẹ̀ ń bá lọ sí orí Google, tí wọ́n bá type gbàmú ní mo fẹ́ ṣe kejì, type Adémọ́lá Ọlọ́ta set for second LP, wọn ó wà lórí Google títí dọ̀la.
Ó wà lórí internet.
Ó wà lórí Google.
Ọ̀dà.
Èmi mo ṣe ẹ̀fún ní àbẹ́ẹ̀dì tí mo ṣe record fún Tinubu lọ́dún tó kọjá.
Ẹ̀yin lẹ́sẹ̀ fún ní àbẹ́ẹ̀dì.
Èmi mo ṣe. Nítorí jẹ́ kí n ṣe òní wípé ìgbà tí bàbá wa Ọbásanjọ́ ti ń ta ko Tinubu ńgbà yẹn láti 2022 sí 2023, ìgbà tó ń ta ko Tinubu, mo wá rò pé, ah, Abẹ́òkúta bàbá, èmi náà wá lọ kàwé ìtàn wò wípé, ah, ṣé kìí ṣe ìtumọ̀ ẹ̀fún ni àbẹ́ẹ̀dì rèé o? Ṣé kìí ṣe ẹ̀fún? Ṣé kìí ṣe èdìsá? Ṣé kìí ṣe àwọn Yorùbá ń dira wa? 1963, wọ́n ṣẹ̀fẹ̀ pọ́nmọdún ohun tiẹ̀ tí pọ̀ ọdún kan báyìí, wọ́n ṣẹ̀ bí mi ní inú ìwé ìtàn. Wọ́n rán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àtàwọn ẹgbẹ́ rẹ̀ lẹ́wọ̀n. Ọmọ Abẹ́òkúta tó jẹ́ family ìyá Awólọ́wọ̀ gangan lábẹ́òkúta, òun ló dájọ́ yẹn. Ó wà ní record tí mò ń sọ yẹn. After 30 years, 1993, wọ́n mú amú Àdìbò MKO Abiola àti Tofa.
MKO Abiola.
Láàárọ̀ ọjọ́ kejì, mo ti wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Nígbà tí ó dá ọjọ́ kejì, gbogbo yẹn ti mọ̀ pé Abiola wọlé náà, torí ẹ rí i pé Tofa, nígbà tí wọ́n lọ debate ní tẹlifíṣàn, àwọn èèyàn Tofa gan pàtẹ fún Abiola, torí nígbà tí wọ́n pé bọ́ọ̀ ni yóò ṣojú ọ̀nà, ó lù wọ́n ọmọ tó bá ti ẹ̀mọ́ olówó ni, ọmọ olówó ni, wọ́n máa fi plane gbé tó bá fẹ́ lọ ilẹ̀ Haúsá ni. Ọmọ yìí tí wọ́n ti kọ̀kọ̀ dẹ́gbẹ́lẹ̀ yìí. Ṣùgbọ́n Abiola bó ṣe bẹ̀rẹ̀ sọ̀rọ̀, oníjọ́ kan Ọlọ́run ní ilé abágbéra láti Ìbàdàn alátàbẹ́kúta abáńlọ Ìbàdàn, tábàdé Ìbàdàn, kọ́nà kan bẹ̀ ní Ròkò, tábàdé Ròkò á ṣe báyìí. Onígbà kan dírẹ́bà òun ó ṣe báyìí, oorun kò ń gba mọ́tò lọ rẹ̀, olúwadé Kaduna, kò sí kọ́tà tí bàbá yẹn ọmọ ibẹ̀ làwọn ọmọ ẹ̀yìn tó wà gan fi ń pàtẹ́wọ́. Ìgbà tí wọ́n wá dìbò yẹn tán, láàárọ̀ ọjọ́ kejì, fúnra tó fà lọ sílé Abiola láàárọ̀, "Congratulations sir, you won this election, I will work with you." Ó ní yẹn dùn Babangida títí dọ̀là. Ó rò bọ́ yá báwọn Awólọ́wọ̀ àti Ṣàgàrí gbéra wọn lọ sí kóòtù. Ẹ̀rí kò Tí ó fi rí nǹkan kan lọ́dí ọ̀rọ̀ mọ́.
Tófà náà ṣe máa.
Ẹ̀rí pé dọ̀là kò sọ̀rọ̀ tó fi àná lè June 12, June 12. So máa rò pé ah, tí Babangida wá ṣe ni pé Olú Fálaè ló súnmọ́ wọn. Ẹ mọ̀ pé òní secretary to federal government nígbà yẹn, gbéjọba fún ọwọ́ àti lọ Ṣónẹ́kàn tó jẹ́ classmate Abiola, ó tún gbéjọba fún 30 years. Nígbà tó wá tún Ìgbà tó wá di 2003, Ni mo sọ pé ẹ̀fọn ni àbẹ́ẹ̀dì.
1993. Another 30 years.
Ẹ̀fọn ni àbẹ́ẹ̀dì, mo fi pe record yẹn ẹ̀fọn ni àbẹ́ẹ̀dì. Ṣùgbọ́n nísìnyí àwọn á sọ pé, "Ah, ṣebí wọn náà fi record campaign fún."
Nínú ẹ̀fún ní àbẹ́ẹ̀dì yẹn, kí lẹ sọ ń bẹ̀?
Ṣé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì yín o, ẹ̀fún ni àbẹ́ẹ̀dì Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ̀fún ni àbẹ́ẹ̀dì yín o. Ẹ̀fún ni àbẹ́ẹ̀dì kò tiẹ̀ yómi tó. Ẹ jẹ́ ká máa bi ara gbogbo ọmọ aládé, kí ló jọ lójú gbogbo wa? 30 30 years bí àṣà àwọn olóyìnbó, ẹ̀fún ni àbẹ́ẹ̀dì.
Pàálẹ̀ kìíní, pàálẹ̀ kejì, ẹlẹ́ẹ̀kẹta ò gbọ́dọ̀ wáyé mọ́. Ọdún 1963 sí 1993, 1993 sí 2023, kí ló wá dé gan? Ẹ̀fún ní àbẹ́ẹ̀jì. Ọdún 1963 ní wọ́n rán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́wọ̀n àtàwọn ẹgbẹ́ rẹ̀. Abẹ́ ti gbàgbé ìtàn yìí ni Yorùbá ní bọ́mọ ọmọ ìtàn yóò bá àròbá, àròbá sì ní bàbá ìtàn. Láìsí ológun, láìsí ọlọ́pàá, láìmú àké àti àdá lọ́wọ́, wọ́n ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fẹ́ fìdí gbàjọba. Ìgbò kọ́ ló dá ẹjọ́, Haúsá kọ́ ló dá ẹjọ́, ọmọ náà ni wọ́n rántí náà ni wọ́n fi ṣe. Ọmọ Abẹ́òkúta, ìyá tí wọ́n gbé bí ẹfún yẹ́lá tó bí Awólọ́wọ̀ lọ́mọ ní adájọ́ Sódẹ̀ǹdé Sówẹ̀mímọ́ lọ́rùn Awólọ́wọ̀ lẹ́mọ̀. Ṣé ẹ tún rántí ìbò tá a dì fún Abíọ́lá 1993? 30 ọdún lẹ́yìn rẹ̀ sangiliti ní Bàṣírù tó fà tí wọ́n jọ du ipò ààrẹ, ó ti gbà pé òun wọlé rárá fúnra rẹ̀ lọ́dọ̀ kí Abíọ́lá nílé pé ó kú oríire. Ó ní, "Congratulations sir, you won this election, I work with you." Ìbò G12 kò ní wàhálà. Kàkà bí bàbá Gídágbéjọba fún Abíọ́lá, ẹni Sónẹ́kà tí kò gbé díje du ipò ló gbé ààrẹ ọ̀hún lé lọ́wọ́. Ẹ rí i pé àwọn ọmọ Yorùbá bá ti ń ṣe ra wa. Ìdí rèé tí mo fi ń béèrè pé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì. 2023 la wà yìí, ọ̀rọ̀ ìbò ló dólẹ̀ yìí. Ẹ jẹ́ ká ronú ara gbogbo ọmọ aládé. Ẹ wo ó sáré.
Ẹ ṣáà kódà iṣẹ́ akéwì, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àwọn ìrírí wo lẹ ti níbẹ̀ tó jẹ́ mánigbàgbé?
Mo ní ìrírí dáadáa ń bẹ̀. Tí ó sọ pé òun ní ìrírí gba dúpẹ́ lọ́dọ̀ iṣẹ́ tí yẹn bá ṣe náà, tó bá sì wà lẹ́yìn sí tó ń lọ bí tá a bá sì wẹ̀ kékeré, mo pè tó ń lọ bí 40 years. Ìjọ kan bẹ̀ tí wọ́n ní kí n wá lọ kéwì tí wọ́n tó orú dẹ́ mọ̀ká dúdú, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ìgbà tí màá dọ́hùn òjò ìdé, kódà wọn ráyè ṣe kankan mọ́, ìdè lọ bá wọn ti bí yẹn, ẹ dákun, ẹ jẹ́ wá kéwì. Ṣùgbọ́n nísìn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nítorí mo kàn ìrírí tí mo tún níbẹ̀ ni pé tó bá wà níbì kan, má fojú kó yẹn nìkan kéré. Bá jẹ́ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ kan bẹ́ẹ̀ tá à ń pè lólu Adéọlá, ìgbà tí ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ mi, ó kàwé gan jù mí lọ, NC lèmi ká o, gbélé yìí ní masters. Ìjọ tó ló fẹ́ bá ṣe program, àwọn ọ̀gá mi bẹ, wọ́n sọ pé kí wọ́n jókòó síta, wọ́n máa gbọ́ rédíò níta, wọ́n kàn dárúkọ wọn lásán. Ìjọ tó dé, ìjọ náà mo kọ script fún, tó bẹ̀rẹ̀ sí ka PPA ẹ̀kún tó bí olórí ẹbí. Ó súnmọ́ àwọn ọ̀gá kan, ó súnmọ́ Gbẹ́ngà Adébóyè. Ẹ̀mọ́ kò ẹ̀yẹ ńlá torí tó bá kọjú sẹ́nìkan kọjú sẹ́lómi sẹ́yìn mọ́ ní Gbẹ́ngà ṣe dáadáa fún mi. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń ṣe, wọ́n ní tí wọ́n bá ṣe program gbà náà, wọ́n á kàn dárúkọ rẹ̀. Ó dẹ̀ ní nǹkan kan lára tẹ́ ẹ bá mú mọ́ṣẹ́, tẹ́ ẹ bá mú gẹ́gẹ́ bí òṣìṣẹ́ yín, pé yóò rà àdúrà tì mọ́ wá. Ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́ wọnú ilé. Ẹ náà mọ̀ gbà yín gbà tẹ́ ẹ náà bẹ̀rẹ̀, wọ́n á máa dúró síta ni. Ṣùgbọ́n ìjọ tó dé, máa wò pé kí mo lè ṣe fún un lórí ìgbà tí mo ra yàtà mi yẹn mo ń sọ o, kí mo lè ṣe o. Màá sọ pé bàbá olórí ẹbí bọ̀ látòkò àní tó bá ti dé láàárọ̀ kùkùtù, sọ pé bàbá olórí ẹbí náà ní à, bàbá olórí ẹbí ẹ mọ̀ pé láàárọ̀ ẹni à àbọ̀ ọ̀gbọ́ ọkọ̀ ọ̀dájí mo ti kó ọkọ̀ wa bàjẹ́ sọ́nà ní wọ́n sàbí ń sàwàdà. Àwọn bẹ̀rẹ̀ sí gbóhùn ẹ̀ títí di ọ̀la ló sì máa sọ pé ọpẹ́ lọpẹ́ mi ló jẹ́ kí wọ́n gbóhùn òun. Ó jù mí lọ, ó dẹ̀ ti wà rédíò láti 80. Ó wá jẹ́ kí mo bẹ̀rẹ̀ ní 2006. Wá di pé mo bẹ̀rẹ̀ sí so tí èèyàn bá fẹ́ ṣe kọ́ mọ̀ máa sọ pé kílẹ̀ nìkan lè ṣe, kéèyàn máa mú ká máa káràmọ́sí kí ara wa. Kò sẹ́ni tí ò wúlò fúnra wọn, kò sẹ́ni tí ò wúlò.
Ẹ Démọ́lá Ọlọ́ta náà la ti ń gbádùn tán ti ń sọ àwọn ìrírí wọn nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ̀mí á túbọ̀ gùn fún wa. Tá la lè pè lọ́gàá yín nídìí iṣẹ́ yìí?
Níbi iṣẹ́ ìwì, ah, Ọlọ́run ọba, àti pé mo lè pe Lánrewájú, torí èmi àti Lánrewájú súnmọ́ra ká tó kó tó.
Nídìí iṣẹ́ ọ̀rọ̀ sísọ ńkọ́?
Ah, níbi iṣẹ́ ọ̀rọ̀ sísọ, àwọn àgbààgbà wà, torí àsìkò gbà kan bẹ táwa tún lá ó jẹ́ kan nígbà tí mo bẹ̀rẹ̀ ní Bond FM náà, táwọn kan sọ Akínsọ́lá, Ayénirọ́mọ, àrẹ̀mọ Onífádé, gbogbo wọn, àrólé Onífádé, gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n gbẹ̀rù kùtì mí àti Tájìdé Ojú Ẹlẹ́gba. Wọ́n gba àrùn tó ń gbà yẹn tí n bá ṣe àníwá tó bá fẹ́ ṣe program ṣe báyìí, o ti ṣe live program ṣe báyìí, ṣe báyìí, àwọn fún mi. Wọn ò lé mi o. Tó bá jẹ́ lómi, wọn òótọ́ ẹnìkan ló sponsor lọ sanwó, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ fi ọgbọ́n léèyàn, wọn á léèyàn. Wọn á lé mi o, gbogbo wọn pátá ni o. Tó mo fi wá dọ́dọ̀ àbẹ̀ fagbọ̀rọ̀ tó tún sọ pé àwọn náà tún lọ léwé sí. Kódà mo sì wà mú lọ léwé sí. Ẹ̀yìn gbàdúrà kí n ṣe lábẹ́ ẹnì kankan o, ṣùgbọ́n mo tún ń ṣe degree course mi ní LASU, kí n tiẹ̀ ti nípa ti Yorùbá. Nítorí yẹ kí n ṣe degree course mi rèé o, ẹ jẹ́ n sọ. Ní ibẹ̀ yẹn mo ti máa ń bá wọn ṣe ẹ̀ tí wọ́n bá ti ń ṣe Yorùbá Week, wọn náà tó máa ń mú ipò kìíní, ipò kejì, ipò kẹta, tí wọ́n pè ní judge, wọn ní àwọn judges. So mo á lọ síbẹ̀ níjọ́ kan, mo sáyìn ìwé sẹ́yìn tí wọ́n bá ti dán ẹ̀ mọ̀ sáyìn. Bẹ́ẹ̀ ni ọmọkùnrin kan wá, ó wá pẹ́ nínú àwọn lecturer wọn, ọkàn rí pé Démọ́lá Ọláníyì, Démọ́lá Ọláníyì ló wà lórí certificate mi. Ah, what a mess!
Wà ní ee alàgbẹ̀ wá mi, kí lẹ́kọ̀ọ́ yìí ẹ̀ náà wà nù wá ní ẹ̀ mo ní NCE. Àwọn NCE tó yẹ pé wọ́n ṣẹ̀ wá padà sí kí lọ́dún bó ṣe pé professor nìyẹn. Ọba ní ẹskísà, ah, ẹ̀rí dínkù wà lélẹ́yìí. Ọba ní ẹ̀rí dínkù, ọba ní àwọn tó yẹ kó ọkọ bá ní ọkà bàbá yẹn kẹ́pà àwọn lecturer mi wà. Ọba ní ẹsẹ̀ ti question fún wa tiẹ̀. Bàbá kò sẹ́ẹ̀tì 10, mo gba 8, gba 3. Bẹ́ẹ̀ ni èmi ò lọ yunifásitì o. Ó dẹ̀ tí ọba ní master kò lè lecture. Wọ́n wá sọ pé sọ ọmọdé mọ́ lọ ọkà ṣọ́ọ̀kì ni Démọ́lọ́lá ni mo ló kọ tọ́wọ́ ní certificate mi nìyẹn. Ọba ní ah, àtìgbà náà ó wá ìtọ́ wá jẹ́ ká close dé mi padà lọ sí degree course mi. Sẹ́rí gbogbo ẹ̀yin broadcaster yóò dáa fún yín, including you, Yẹmí Sòǹdé mi ọba wa yóò dáa fún ọ, torí àwọn role model mi nìyẹn, torí ó ní wọn fún mi mọ̀ràn dáadáa. Ìgán àkàlà ò ní fọ́gbọ́mọ sí.
Àmín o, àmín, àmín.
Níjọ́ yẹn mo rò mẹ́wàá ní kíláàsì, wọ́n wá jọ ń jiyàn. Ọ̀kan náà àwọn broadcaster ní ó wá, òun náà kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, ó wá látọ̀sùn. Ìgbà tó wá lẹ́tọ̀ yẹn pòwe pé èkédáyé àṣà di Àpòmù. Ènìyàn wá sọ pé excuse sir, èkédáyé àṣà dé Àpòmù ni. Bá ní kí ló dé? Bábẹ́ Ọlọ́run wá mú ìgbà tí ó wà rí tí ó máa rí díkọ̀ rẹ̀, ó wá mú fóònù láàrin kíláàsì, ó wá pè, "Hello, Mr. Ọlọ́ta, ẹ jọ̀ọ́," tó rà ti súnmọ́ dáńgbà yẹn náà. Bá ní èkédáyé àṣà di Àpòmù, ó wá lè èkédáyé àṣà dàpòmù. Mo wá tu yẹ́bẹ́yẹ́bẹ́ wípé ńgbà tí kó tó di pé 1914 kí wọ́n tó sọ pé wọ́n mú gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ àti Nàìjíríà, Aláàfin Ọ̀yọ́ ló ń ṣe gbogbo ẹ̀ tó yẹ pé gbogbo àti ó fi dé Republic of Benin tí à ń pọ́ ọmọ Odùduwà méje ní Olówù, Onísàbẹ̀, but mẹ́ta ò sí Nàìjíríà mọ́: Olúpópó, Onísàbẹ̀ àti Alẹ́kùtù. Àwọn mẹ́ta yìí ò sí Nàìjíríà, kò sí ní Nàìjíríà mọ́. Nígbà tí wọ́n pín ilẹ̀, tí wọ́n pín Nàìjíríà 1914 yẹn, gbogbo àwọn ọmọ aládé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn àti nílẹ̀ Yorùbá mọ́, àwọn àti nílẹ̀ wọn pín wọn sí Nàìjíríà mọ́, but èdè wọn yàtọ̀. Àwọn náà pè ní Ọ̀họ̀rí ní Republic of Benin. So àwọn ọmọ Yorùbá sì wà ní ọ̀hún dáadáa ìgbà yẹn láyé. Gẹ́gẹ́ bí ìtàn tí a gbọ́, torí mo béèrè lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, kọ́lọ́run tẹ̀lé rí fún bàbá yẹn, mo béèrè, ó tó pàtẹ yẹn fún mi. Ó wá ṣẹlẹ̀ pé Aláàfin ìgbà náà wá nítò wọn àgbọ́dọ̀ rí ibà àtẹ̀tù lọ́wọ́ ẹlòmíì mọ́. Tàn pé nẹ́ẹ̀sì mọ́ ń jagun gbà yẹn. Tí ẹ bá ń kí àwọn Ìkòyí, tí wọ́n bá ní Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n lọ́nà Ìkòyí, tí wọ́n bá kìlọ̀ kìlọ̀ kìlọ̀, Ìkòyí tí ọ̀jà lè ojú lórọ́, tí wọ́n bá ní Oníkòyí ń palẹ̀ ogun mọ́, wọ́n ní ìran Ìkòyí olè ni wọ́n, wọ́n èso lè. Ìtòsí fà ní pé nígbà yẹn tí wọ́n bá ti lọ sójú ogun, ẹrú tí wọ́n bá kó bọ̀ tó lórí ogun àti tọba ni. Tí wọ́n bá sọ pé tí wọ́n bá ti ń jagun, tí wọ́n bá kó nínú ilé, àmọ́ wá fi sọ di ọjà, ọwọ́ wa ti wọ́n lè rókó mọ́, ó dàbí ọwọ́ tiwa yìí. Ìgbà tí wọ́n padà dé tí wọ́n ò rí nǹkan kan ṣe, ṣùgbọ́n nìkan bẹ ní ìlú Àpòmù, ẹ̀tù ló máa ń tà, ẹ̀tù ló máa ń tà. Ó dàbí ìgbà tí wọ́n smọ́gù rẹ̀, fàyàwọ́ rẹ̀ wọ́n ń ṣe. Ọbọ̀ gbọ́dọ̀ mọ̀ pé ń ta ẹ̀tù láàrin ìlú. Àwọn tí wọ́n wá ti dàgbà, àwọn ọdẹ tí wọ́n bá ti lọ bá wọn á rẹ̀, wọ́n á lọ sí igbó tó jìnnà, wọ́n á pa ẹran, wọn ò ní yìn nítòsí o. Wọ́n á pa ẹran, tí wọ́n bá pa ẹran, wọ́n á lọ ta ẹran, ìyàwó tí wọ́n ń gbádùn. Ṣùgbọ́n àwọn tí wọn ò mọ ibi tí wọ́n gbé ń ta ẹ̀tù, wọ́n kàn rúpa àwọn lè rókò mọ́. Ìyàwó ẹ mọ̀ pé kí ìyàwó tèmi àti ìyàwó tí ń kájọ́ ọmọ kí wọ́n jọ máa sọ̀rọ̀, kí wọ́n jọ máa sọ̀rẹ́. Wọ́n sọ pé ẹ dákun, ẹ bó fọ̀nà hàn ọkọ tiwa náà, ibi ilẹ̀ ń gbádùn ẹ sí pé wà sọ fún ọkọ rẹ kọ́ lọ́rọ́kọ mi kẹ́yìn ọjọ́ dẹ kẹ́ máa rẹ́ran pa kémi ọmọ bẹ gbé ń tẹ̀tù. Tó bá ti dé ọ̀dọ̀ mọ̀mọ́ tó ń ta àṣà, àṣà ló ń ta, wọ́n má ṣe yọnu. Tó bá dé bẹ́ẹ̀ láàrú bí aago 5 kọ́ ọ̀kanlẹ̀, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, mo fẹ́ ra àṣà, wọ́n á tà fún ọ. Ìgbà tí ọkùnrin tí yóò gbéra tó débẹ̀, ó ní ẹ káàárọ̀, mo fẹ́ ra àṣà, kò mọ̀ bí wọ́n ṣe ń fèdí àwọ̀ pè ó jẹ́ kó sọ lẹ́ẹ̀mẹ́ta, ẹ káàárọ̀ o, bó tiẹ̀ rí báyìí, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, mo fẹ́ ra àṣà, mo fẹ́ ra àṣà, mo fẹ́ ra àṣà. Ọmọ pọ̀ mọ́lẹ́ ni wọ́n á tà fún ní kọ̀rọ̀, wọ́n á wá mú àṣà bíi oníkọ́bọ̀, wọ́n á fi lè lórí. Ìgbà tó débẹ̀ tó ní ẹ káàárọ̀, wọ́n gbé àṣà lé lọ́wọ́. Ọba tó padà lọ, ọ̀rẹ́ mi sọ báyìí báyìí. Nígbà tó jọ́ kejì, ọ̀rọ̀ àyè mọ̀ pọ́nmọlé níwọ̀n náà. Àtìgbà náà mi máa ń sọ pé èkédáyé àṣà dé Àpòmù. Ìgbà tí lẹ́kṣọ̀ yẹn wá sọ pé èkédáyé àṣà dé Àpòmù, èmi wá sọ pé báyìí báyìí bó ṣe rí nì pariwo sì sọ ní ìgbà tó wá dalẹ̀ máa pè ní àwọn olóòpàá ó ní àárín kíláàsì ló wà tí mo ti sọ kíní yẹn fóun. Tí mo sọ pé ló fi sọ pé ẹ̀yin broadcaster, ẹ máa ń ṣe ìwádìí o. Ó lọ́mọ kékeré ń broadcast lọ́sùn, ó wá kàwé níbí ni òun ọmọ pé ó ní tẹ́ èpè dáyé àṣà di Àpòmù lòún rí nínú ìwé òwe. Mo ní àárẹ̀ o.
Ó dà, ẹ kú ọgbọ́n àti làákàyè náà. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ yìí náà, yàtọ̀ sáwọn àdójúkọ yẹn, àwọn olórin wo lẹ ti bá ṣiṣẹ́ pọ̀ rí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn olórin tí mo bá ṣiṣẹ́, tí mo ti sọ pé àjọ ṣiṣẹ́ lórí stage tí mo ṣe MC fún, ẹnìkan bẹ tí lè gbàgbé, Tọ́jú èèyàn tí ń gangan ọmọ oko ọ̀tẹ̀ mẹ́rin.
Ṣẹ̀fíù Àlàó.
Ṣẹ̀fíù tó wá tó lọ kọrin. Kódà èèyàn yín ṣóṣò ọwọ́ àbẹ́ ń gbà yẹn, èmi ni wọ́n pè gẹ́gẹ́ bí BMC.
MC.
King Sunny Adé, bàbá yẹn, bàbá dáadáa ni. Àwọn Kírísítẹ́nì olórin wa pọ̀ gan. King Sunny Adé dó ntí kótó dé ẹ̀ka náà, mo ti sọ pé mo dó lórí stage ẹ̀ bí nasa òbí wọ́n yìí ti dàgbà, wọ́n kà fún mi láì kí n kàkẹ́ wí, ṣùgbọ́n àwọn tí mo sí MC ń bẹ́ wọ́n pọ̀ lọ bí àwọn olórin Wàsíù Òbésèrè tó Òbésèrè tiẹ̀ pọ̀ débi pé nǹkan tó máa ń sọ pé lísàdì Ìpájà yẹn tó bá fẹ́ ṣe nǹkan kan, àwọn Òbésèrè fans club á ní ẹ̀pẹ́ Démọ́lá Ọlọ́ta, á ní ẹ̀pẹ́ Démọ́lá Ọlọ́ta. So àwọn olórin Christian wa pọ̀, bàbá wa yẹ wá, Esther Ìgbẹ́kẹ̀lé, gbogbo wọn pátá, kò sẹ́ni tí wọn àsùnmọ́ mi tí ń sùn.
Kódà àwọn tó ń wò wá báyìí, bóyá ara nǹkan tó ń fẹ́ ṣe birthday shout out, ẹ máa ń ṣe yẹn dáadáa.
Ah, ló pọ̀ dáadáa.
Ẹ fún wọn ní tẹlifóònù nọ́mbà tó ń lè pè é sí.
Tẹlifóònù nọ́mbà mi ni 08034008430.
Lẹ́ẹ̀kan sí i.
08034008430. Démọ́lá Ọlọ́ta lẹ́pẹ̀hún, ọmọ yẹlẹ́kọ yẹlẹ́kọ ńlọra ẹ̀kọ́ tó ní NAFDAC number.
Ẹ current situation báyìí, kálẹ̀ fẹ́ ṣe wì fún kọ́kílẹ̀ má ṣe báyìí.
Kódà mo fẹ́ ṣèkan nísìn, mo fẹ́ ìgbọ̀nà Kristian Kristi ìjọba rẹ̀ dé, Kristi ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, pọ̀pá irin rẹ̀ fọ́ gbogbo. Ìjọba orílẹ̀-èdè wa sú wa pátá, àmọ́ tá a fẹ́ ṣe sí mọ́. Olúwa ni ẹ jẹ́ ká máa dojú kọ. Ọlọ́run Olódùmarè ló lè bá wa tún Nàìjíríà tò, kì í sọ̀rọ̀ àwàdà. A ti gbé gbígbóná wò, a gbé tútù wò, a ti gbé àyìnrín wò, a gbé gbogbo nǹkan wò, ó wá sú wa pátápátá. Ẹ wò.
Ìmọ̀ràn lẹ fẹ́ fún àwọn tí ó ń bọ̀ lẹ́yìn nídìí iṣẹ́ yìí pẹ̀lú ìrírí tẹ̀yìn tí ní?
Ìmọ̀ràn tí mi ò fún wọn ni pé ẹni tó bá lóun torí owó síbi iṣẹ́ yìí, wọ́n máa kábàámọ̀ o, àní kábàámọ̀. Ẹ̀rí ẹni ẹ̀wù bí tẹ́ nǹkan ti ń bọ̀, ẹ̀wù tẹ́ ẹ dé tó jẹ́ pé ẹ̀ ti tó lọ síwájú lágbára Ọlọ́run. Torí ẹ̀ débi kankan o, ẹ̀ tí ì dé one quarter, ẹ pé you still have another three quarter. Ìmọ̀ràn tí màá fún wọn ni pé gbogbo tí èèyàn bá fẹ́ ṣe, fẹ́ máa gbóhùn sáfẹ́fẹ́ lákọ̀ọ́kọ́ náà, yẹra rẹ wò, ǹjẹ́ mo fẹ́ ṣe iṣẹ́ àbí mi ò ṣe? Lẹ́lẹ̀kejì, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ní àfojúsùn, nǹkan bá mo fẹ́ ṣe, má jẹ́ fọlọ́fọlọ́. Irú Katsina tí ṣúgà yìí, ẹ̀ mà báyìí lómi o, bóyá lómi náà lè bẹ̀rẹ̀ lọ́la o, mi lè sọ o, n lè sọ o, ṣùgbọ́n kò bá concept ẹnìkankan mu. Ó dàbí mi nísìn, wọ́n ń pè mí Démọ́lá Ọlọ́tọ̀, ọmọ ìyẹlẹ́kan lọ́ra, ẹnìkan pè ní ọmọ ìyá ọlọ́ọ̀lẹ̀ níbì kan tó ní NAFDAC. Ntọ́ba dáa náà máa ń kọ̀pí èèyàn. Irú Katsina tí ṣúgà yìí kò ó wo nǹkan tó lè ṣe fúnra ẹ̀ yàtọ̀ sí torí rédíò tó yẹ pé gbogbo àwọn arúgbó, gbogbo àwọn ìyá àgbàlagbà, àwọn kò sẹ́ni tí ò máa gbàdúrà fún, tó sì mọ̀ pé àdúrà yẹn ọ̀sẹ̀. Ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ torí owó lọ síbi iṣẹ́ yìí, tó o bá kàwé, tó o bá lọ bí iṣẹ́ ìjọba, o lè rówó. Ó sọ pé owó mo fẹ́ máa gbà. Téèyàn bá torí owó wá síbi iṣẹ́ tá à ń ṣe yìí, ọmọ amúfà o, F9 lọ máa mú F9 tiẹ̀, ọmọ amú F30, kì í ṣe F9, F9 sì dá díẹ̀. So bó ṣe rí nu, má torí owó sọ pé ó fẹ́ ṣiṣẹ́ kan. Ọmọ wo owó wa o, téèyàn bá wo owó wa, irọ́ ló ń pa o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.